Ah, ọ̀rọ̀ Bùsọ́lá Òkè Ẹlẹ́yẹlé ó ti gbọ̀nà bòmí jáde o. Ta ni lady yìí ṣẹ̀? Ta làǹtí yìí ṣẹ̀? Ah, ẹ wá wo bọ́n ṣe ń fún sister yìí jẹ gbàgbós left and right, front and back. Kí ló dé? Hey, Báyọ̀wá fíìmù náà tún ti jáde o. Ẹ wá wò bí Báyọ̀wá, hey, àwọn tó ń bá wa jẹ, tó ń bá wa mu, tó tún ń bà wá jẹ́, Ọlọ́run ní ó bà wọ́n jẹ́. Bàbá tó kíjó mọ́lẹ̀, orin ọ̀tẹ̀ rèé. Ṣé orin èbú ni ká pè léyìí ni àbórin ọ̀tẹ̀, àbórin àbòsí lórí Bùsọ́lá Òkè Ẹlẹ́yẹlé? Fídíò tí mo ṣe kọjá lórí sister yìí, ṣé wọn kì í mo béèrè ìbéèrè kan, mo ní ta ni sister yìí ṣẹ̀ tọrọ ẹ̀ fi wá di báyìí? Gbogbo àwọn èèyàn náà ń jáde tó ń rí ìrànlọ́wọ́. Instead kí sister yìí rí ìrànlọ́wọ́, àbùkù gbàgbós òun ló ń gbà left and right. Ṣé bẹ́ẹ̀ náà ni ìwé ò dáa tó nínú ayé ni? Ṣé bẹ́ẹ̀ náà ni ìwé ẹ̀ burú tó nínú ayé ni? Gbogbo ikú tó ń wò mí, ẹ má jẹ́ kí n dá yín lágara. Ẹ bá mi share fídíò yìí. Ẹni tó yọ ọmọ fún yín kò ní gbé yín lọ́mọ lọ. Ah, wàhálà ó kéré, ìdààmú ó kéré ó tóbi, kò ní yà ní ọ̀dẹ̀dẹ̀ yín. Ogun tọrọ jẹ, ogun tọrọ mú, ẹ ò máa ní rí o nínú ọdún 2026 lágbára ọba mi Èdùmàrè. Ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Tó bá yẹ pé àwọn kan lélẹ́yìí tẹ kọ́ máa kọ̀ sí péjì, kí a bá mi fi ẹ̀rọ kan yín hàn lábẹ́ comment section. Tálàntì ìṣe, báwo lẹ ṣe ṣe tó nínú ayé? Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe burú tó ni? Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe worst tó ni tí gbogbo èèyàn fi ń fún jẹ gbàgbós? Promoter tún wá jáde, ìyẹn náà tún wá fọba lé fún gbòòsà. Ẹ má bá mi ká lọ.
Lójú ọ̀nà pé ẹ̀ ń sáré ògùn ẹ̀dìgbà ẹ̀dì sògo nù báyìí, ẹ̀ wá ń pariwo tá a kó báyìí. Àbí àti Bísọ́lá kẹ̀ ẹ́ wá àwọn tó máa donate owó fún yín. Tẹ́ bá fẹ́ wá ẹ̀ tó máa donate owó fún yín, kò dìgbà tẹ́ bá lọ ń blackmail èèyàn náà. Báyọ̀wá lu àǹtí Ẹlẹ́yẹlé ní jìbìtì of everything ni o. Ah, but àǹtí Ẹlẹ́yẹlé o, tẹ́ bá lè farabalẹ̀ gbọ́rọ̀ mi, ayé yín á dáa gan o. Nínú tí ẹ̀ mọ́ gbàjẹ́ nǹkan gospel song. Àǹtí Ẹlẹ́yẹlé òun ó bá ọ lọ, àforí àfẹ́ kan máa bá ẹ lọ, wàláhì mọ́ gbàjẹ́ nǹkan gospel song. Bàbá ìlú rẹ o, ẹ bá mi pè é, o tún ti dé o, ẹ bá mi wọ jáde, ètò ti bẹ̀rẹ̀, èrè Báyọ̀wá rẹ̀ Entertainment Nigeria International. Bàbá ní bàbá sọ̀rọ̀ ẹ̀ ní wèrè lórí ìwé.
Ọ̀tá wa ní kànjàngbọ̀n yóò padà bàjẹ́ fún wọn ni.
Eh?
Yóò padà bàjẹ́ fún wọn ni.
Bàbá ló ń sọ̀rọ̀ yẹn o.
Àwọn tó ń bá wa jẹ, tó ń bá wa jẹ, yóò padà bàjẹ́ fún wọn ni.
Báyọ̀wá ló ń sọ̀rọ̀ yẹn o.
Báwa bá ń wa mọ́tò tuntun, ọ̀tá yóò máa gọ̀kadà kiri. Yóò máa bàjẹ́ fún ọ ní.
Ah.
Yóò padà bàjẹ́ fún wọn ní.
Eh?
Wọ́n máa gọ̀kadà kiri. Àwa yóò máa gun mọ́tò tuntun.
Ṣé ń gbọ́?
Wọ́n máa gọ̀kadà kiri. Àwa yóò máa wọ mọ́tò tuntun.
Báyọ̀wá ló ń kọrin yẹn o.
Tó ń bá wa jẹ́, tó ń bá wa jẹ́, yóò padà bàjẹ́ fún wọn ni. You better repent today. You still have the opportunity. Change your ways of life and live life well. Live life well. Àwa yóò máa ṣoríire. Àwa yóò máa rí ìgbéga.
Hey,
Àwa yóò máa tẹ̀síwájú.
Tálàntì ìṣe.
Àwa yóò máa kọ́lé mọ́lé.
Hey.
Àwọn yóò máa yálé gbé.
Ó bá tán.
Àwa yóò máa kọ́lé mọ́lé.
Àwọn ó máa yálé légbé.
Àwa yóò máa ra mọ́tò bọ̀bìnà bọ̀bìnà. Àwa yóò máa gun mọ́tò tuntun. Ọ̀tá yóò máa gọ̀kadà kiri.
Àti Tọpẹ́ àti Ẹlẹ́yẹlé.
Uber ló tiẹ̀ ń gbé kiri.
Ah, good afternoon, good afternoon, gbogbo ẹ̀yin fans mi, good afternoon. Mo fẹ́ bá àǹtí Ẹlẹ́yẹlé sọ̀rọ̀ ni.
Ó ń gbọ́.
Àǹtí Ẹlẹ́yẹlé ń ó bá ẹ lọ, àforí àfẹ́pọ̀n máa bá ẹ lọ. Kí ló wá ṣe yín tẹ́ ẹ wá lọ mọ́? Ìjìnlẹ̀ ìfẹ́ ẹ wá lọ mọ́. Ìfẹ́ mo ní sí ẹ, ó máa yàtọ̀. Ìjìnlẹ̀ ìfẹ́ ó máa yàtọ̀. Ah. Ẹ wá gbẹ̀yìn làkọ́ bí bàbá Báyọ̀wá ń gbà yẹn ni.
Ọ̀rọ̀ lórí ìjà ló dé lórí ìdòwe.
Kò séyàn kankan tó lè máa rí yín. Kí ló wá dé tí wọ́n fẹ́ máa tó àṣírí yín nísìnyí? Lákòókò àkókò táwa ń sọ̀rọ̀ Mohbad, ṣé ìyá òrìṣà? Ẹgbẹ́ mi ò fẹ́ bínú, sórí yóò dàrú. Abẹ́wò lórí burúkú náà, ẹ tiẹ̀ lójú tì.
Ṣó tó yìí ni?
Ọ̀rọ̀ tó yẹ kẹ́ kó yẹ kẹ́ ẹ dákẹ́ ẹnu yín, kí lẹ̀ ń jà fún tẹ náà ń jà, ẹ̀ ń jà fún kíni? YouTube, ẹ̀yin lẹ́sẹ̀ YouTube ni. Ẹ̀ ń jà fún YouTube account. Ẹ mọ̀ pé ọ̀tọ̀ ń promote yín, ojú ọ̀nà kó fẹ́ jẹun náà ló fi open YouTube. Ojú ọ̀nà kó fẹ́ jẹun ló fi open àwọn account yẹn kó náà lè máa rí owó tiẹ̀ ń bẹ̀ ni. O wàá ṣiṣẹ́ fún mọ́ wá ní kó fún ẹ l'account yẹn kí wọ́n lọ máa gbowó ẹ lọ, ó gọ̀, ó yẹ kó lọ gbà náà.
Gbogbo yín nìsín, ẹ̀ ń sáré ògo, ẹ̀ ń sáré ògo lójú ọ̀nà pé ẹ̀ ń sáré ògo, ẹ̀dìgbà ẹ̀dì sògo nù báyìí, ẹ̀ wá ń pariwo tá ń kó báyìí. Ẹ́ mo fẹ́ di star ni o, mo fẹ́ kọ́ mọ́ mi ni o, ó yá máa gbé mi jáde ni o. Ẹ wá ń sáré ògo, ògo tẹ wá ń torí ẹ̀ sáré náà nísìn lójú ọ̀nà ẹ̀ tí wá sògo ọ̀hún nù, ẹ wá ń pariwo tá ń rán yín iṣẹ́. Wàláì mi ò tiẹ̀ mọ́ pàtí ẹ̀ ìmọ̀ pàtí ẹ̀ ṣì yẹn exist ṣá. Ọlọ́run má ṣe yín lólógo àná. Àǹtí Ẹlẹ́yẹlé, wàláì mi ìmọ̀ pàtí ẹ̀ exist o, ìmọ̀ pàtí ṣe ń kọrin, ẹ ṣe kọrin gospel. Àfẹnujọ́ mẹ́ta ìdí kọrin tẹ̀ ẹ́ tẹ wá ábọ̀ wọnú ṣọ́ọ̀ṣì kiri lọ́tún lósì tẹ̀ ń kọrin. Ẹ̀yin ológo, Ọlọ́run má ṣe yín lólógo àná.
I lost so many things. Tí mo tẹ̀ sí recover, mi ò recover from up till now. Mo ń ta property, mo ń ta ilé, mo tọ̀nà. Mi ò tí recover ẹ̀. I'm just advising you. Tó bá pé èmi rí wòlíì tàbí èèyàn tó ta mí lólobó ń gbà yẹn pé oore tó fẹ́ gbà yóò rí ẹ̀dẹ́ ni. Rántí the first day he called after Gbenga Adébóyè, after tribute to Gbenga Adébóyè, àtàṣe tribute to Gbenga Adébóyè tán, kò pẹ́ síra wọn púpọ̀. Mo ń ṣe ìgbélé lọ́wọ́ ní Ìràwọ̀ Ògo Jésù church Ṣẹ́gun Akínpẹ̀lú Glorious, torí mo lọ ṣe ìyáṣà kan bẹ̀ náà ríran yẹn sí mi. Mo wá decide láti ṣe ní church yẹn gbọ̀ngàn. Ibẹ̀ ni mo wà tí báyìí wá ti pè mí pé kí wọ́n ṣe soundtrack yìí Ẹlẹ́yẹlé, and I told him pé olórin kan tí mo ṣe compose pé orin yẹn dùn gan, ó bá orin ìfẹ́ lọ, ó dẹ̀ ní kí n kọ́ fóun. That was Olómi mo fẹ́ rẹ fẹ́rẹ̀ dàbí èso àjàrà ní ọkàn mi. Orin yẹn mo ń kọ́ continuously gbà yẹn, even while tí mo wà ní church yẹn tí mo wà nígbèlé, but mo ṣe compose ẹ̀ ni mo kọ́ jáde. Mo wá kọ orin yẹn títí orin yìí dùn ó pé kí n ṣe àwọn orin míì mọ́, kí n ṣe àwọn orin oríṣiríṣi mọ́, kí n ká fi ṣe soundtrack. Ẹ̀san ń bọ̀ ṣá lórí àṣebí. By now, Nǹkan báyìí ni mo ti ní, nǹkan báyìí mo ti achieve, nǹkan báyìí tó bá ní gbogbo empire yìí Ṣọlá ló ní ibi tí ábọ̀ mi tàdé, ìkíní, ìkejì, ìkẹta, ìkẹrin, ó tó bẹ́ẹ̀.
Tọ́lá la ṣe bí báyìí.
But ìkà àwọn promoter, they enslave you, they make you their everlasting slave. That was what happened with Mohbad. They wanted to enslave him. It is well. I don't want to talk about Mohbad again. People have been saying that, ah, kí ló dé? Mohbad, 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 Mohbad. Yes, I love Mohbad, Mohbad. I have loved the song from the first day tí mo ti gbọ́. Keep resting, champ. But be resting o, but don't rest in peace. Títí tí gbogbo àwọn ìka ènìyàn tó ń ṣèkà fún ẹ, tí tọ́lọ́ máa fi ṣayé wọn ṣàbàṣàbà, tó bá ti wá rí ẹ̀yìn wọn tán, ó yá wá lọ rest in peace. For now, don't rest in peace, but be resting. Be resting for the war. Be resting for the war. And after the war, tó wá ti ṣẹ́gun, tọ́lọ́run ti gbẹ̀san lára wọn, tó ti ṣẹ́gun, wá rest in peace.
But àǹtí Ẹlẹ́yẹlé o, tẹ bá lè farabalẹ̀ gbọ́rọ̀ mi, ayé yẹn á dáa gan o, torí èmi ò tiẹ̀ mọ́ pẹ́ ṣe kọ́ gospel song. Àǹtí Ẹlẹ́yẹlé òun ó bá ọ lọ, àforí àfẹ́kàn máa bá ẹ lọ, wàláhì mi mọ́ pẹ́ ṣe kọ́ gospel song. Ẹ rí gbogbo ẹ̀yin artist yìí, ẹ máa sáré láì mọ bí tẹ́ ẹ ń lọ. Ẹ máa sáré without you people, without knowing where you are going.
Anyway, mo gbàdúrà fún ọ lórúkọ Jésù. Lẹ́ẹ̀kan sí, òní fojú sunkún ọmọ o, ò ní faragbà wẹ̀.
Ẹlẹ́yẹlé ń bá ọ lọ, àforí àtọrùn kí n bá ọ lọ, ṣé ẹ lọ́mọ ni àbí kí ló wá fàjà báyìí? Ẹ bá mi pàǹtí Ẹlẹ́yẹlé wá mi báyìí.
Ó ń gbọ́ ẹ, ó kúkú ń gbọ́ ẹ.
Bá ọ lọ, àforí àfọrùn kí n bá ọ lọ, ìfẹ́ mo ní sí ẹ ó máa yàtọ̀.
Ìjìnlẹ̀ ìfẹ́ ó máa yàtọ̀, èyí mẹ́nu fún wa tó bá jayé, èkùrọ́ lálábàákú ẹ̀wà.
Kiri orí Facebook báyìí torí ọlọ́. Kí ló fa ìgbé táǹtí Ẹlẹ́yẹlé ń kiri kiri orí Facebook báyìí torí ọlọ́? Ẹ́
Ṣọ́ra ayé wọn ò tó gbé.
Kó tán láyé tó máa gbọ́ owó ẹ̀ sáwò. Ọ̀rọ̀ Mohbad la ṣe ń sọ lọ́wọ́ àti ìsọtán. Àǹtí.
Ẹlẹ́yẹlé tún bọ́ sórí Facebook, wọ́n tún ṣe tó pẹ́yẹpẹ́yẹ ọdún ogún mi wà lọ́wọ́ yìí. Dókítà mi ní kẹ́ wà ṣe o, mo fi ń ṣe yẹ̀yẹ́ o.
Kí lẹ wá ń ṣe?
Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí kàn mú kọ́yọ̀ rẹ́rìn ni.
Kí lẹ wá ń ṣe?
Àtẹlẹyẹlé.
Yẹ̀yẹ́ ló ń ṣe.
Àtẹlẹyẹlé, ọ̀rọ̀ yìí ní ìdìkì kọ̀ rẹ́rìn ni. Ẹ ṣe fídíò kan ìzídọ̀ ti jẹta, ẹ bú sí gbé ẹni Báyọ̀wá o, ogun yín kọ́ wà lọ́wọ́ Báyọ̀wá o, ẹ kíní kan kòkó bàbá aṣáṣun o, igbá kan àwo ìgbà lórí mo ti rí èèyàn kan ti gbé, mo ti rí bàbá wa Báyọ̀wá náà, àwọn náà tún sáré fún yín ní comment ńbẹ̀ wípé àwọn lọ mú yín láti from nothing to something. Ó dẹ̀ ṣojú àwa náà. Ẹ̀yin náà dẹ̀ sọ nínú fídíò tẹ́tú ṣe náà nísìnyí, ẹni níbi ṣọ́ọ̀ṣì tẹ wà, ẹ̀ ń ṣègbélé àdúrà, ibẹ̀ ní Báyọ̀wá ti pè yín. À ń bí yín léèrè ọ̀rọ̀, wọ́n bí léèrè ọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ tàbí sọ̀rọ̀, ẹ sọ pé ẹ̀yin méjì ẹ̀ bára yín sùn. Ta ló bí léèrè bóyá ẹ bára yín sùn? Wọ́n ní ọmọ ẹlẹ́fọ́ o, ó ní o ẹ̀fọ́ mi ò dé kú. Ta ló bí léèrè bóyá ẹ bára yín sùn? Bàbá wa Báyọ̀wá àti wa kí ló ti ń polúkọ ẹ̀ Ẹlẹ́yẹlé ń wọ́n bá ọ lọ, àforí àfẹ́pọ̀ máa bá ẹ lọ. Àtẹlẹ́yẹlé o, ẹ jẹ́ kí orí yín pé o.
Kò máa da káyé máa kọjá ìmọ̀ ṣe sí yàn o.
Mi ò fẹ́ jáde lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mo rí bẹ́ẹ̀ tútù ẹ tútù wá tún ṣe another video. Ẹ ẹ̀ mọ̀ pé tẹ bá bẹ̀rẹ̀ lọ́dọọdọ yìí nísìnyí, tá bá dáwà blogger bá bá yín tó tọwọ́ bọ̀ báyìí, nǹkan máa ṣẹlẹ̀. Bóyá lẹ́yìn kan máa dó nílé ọkọ mọ́. Street life tẹ́tí gbé lẹ́fẹ́ fi pẹ́fẹ́ kọ̀fẹ́ fi kó bá lé ọkọ yìí ní báyìí náà. Abẹ́tí gbàgbé ni ẹ̀yin lójúlówó bàbá ń gbà yẹn. Ẹ mọye sáà ẹ mọye soundtrack tí Báyọ̀wá ṣe fún yín gbà yẹn ni. Mi ò sí nínú ẹgbẹ́ ọmọ kan ló ẹ fún ẹni o. Ẹ kọ́ máa rẹ̀ pé ẹ mọye soundtrack tí Báyọ̀wá tó ṣe ń gbà yẹn ni. Bọ́bá bá ṣe fíìmù eléyìí, wọ́n ló bá kọ níbẹ̀. Bọ́bá bá ṣe kíní ìwà ìpolówó eléyìí, wọ́n ló bá kọ níbẹ̀. Ó mọ ẹgbọ́n ní nǹkan tó bá dé òkú ara ẹ ọjọ́ kìíní àná, ó ti rí pé ó ti rẹ̀ tálọ́ má jẹ́ kókó ẹrẹ́ dànù. Ó fẹ́ lógo, ó fẹ́ lógo, àbí wọ́n ti lù ẹ́, wọ́n ti gbé ẹlẹ́ni sọ wá ń pariwo. Bọ̀ má parọ́ o, irọ́ tó wá ń pa ẹ fún ma bẹ́ẹ̀ mi nù o. Ó ní ẹ ó talé, ó talẹ̀, ilẹ̀ mélòó lóní, ilé mélòó lóní lóní wá ní ó talé, ó talẹ̀. Gbogbo ìgbà yẹn gan tó ti ká kí ló ṣe ẹ́ nà ó. Báyọ̀wá ló ra mọ́tò fún ẹ nà ó. Ẹ connection Báyọ̀wá náà ló fi ń jẹ́ nǹkan tó ń jẹ́ yẹn. So má fi ọ̀rọ̀ Mohbad, má tún fi gbé case tiẹ̀ jáde. Case tiẹ̀ ọ̀tọ̀ ni. Tá a bá bẹ̀rẹ̀ analysis sí case tiẹ̀ ọ̀tọ̀ ni. Adopted child bàbá Báyọ̀wá ni mo kù yẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ìmọ̀ ipò tiwa ẹ tún máa padà dàrú. Nísìnyí ó wá sọ pé ẹ ìwọ Báyọ̀wá, ìwọ kìnìkan kìnìkan. So bàbá mi ti di Báyọ̀wá, ó ti nǹkan tó ń pe Báyọ̀wá tó ń pe tó tún larúkọ mọ́ bàbá ẹ lórí báyìí. So nǹkan tó payé pọ̀ yẹn nígbà yẹn, má tu, ẹ má jẹ́ ká tún sí ẹ dákẹ́nu ẹ jẹ́jẹ́. Tó bá fa gbùrù gbùrù, ó fa gbó. Tó o pé mi àdàbà ti jáde nísìnyí, mo ti jáde sọ níwọ̀nba. Àǹtí Ẹlẹ́yẹlé ń wọ́n bá ẹ lọ, àforí àfọrùn máa bá ẹ lọ, ìfẹ́ mo ní sí ẹ ó máa ń yàtọ̀. Ah, so ó ní bójú àti wọ́n ń larúkọ mọ́ Báyọ̀wá lórí ibẹ̀ yẹn. So o ti larúkọ mọ́ bàbá ẹ lórí ẹ̀dẹ̀ náà ìdúrà yín. Ọlọ́run o, má jọ ṣọ́ ara ẹ o. Show me love, show me love, ẹ dákun, ẹ show me love, ẹ show love, ẹ show like. Ẹ bẹ́ẹ̀ kọ́ flag program yìí torí ọ̀rọ̀ tí mo sọ ń bẹ̀ lágbára. Ẹ bá mi show love, ẹ show love, ẹ show like. Ẹ àti kí àti yìí àti Ṣọlá Àlìsìn, lágbára Ọlọ́run, inú ẹ̀mí mímọ́ tó ń jò nínú ayé àti Ṣọlá Àlìsìn, inú ẹ̀mí mímọ́ yẹn ò ní kú. Àǹtí yẹn ó fi iṣẹ́ ìránṣẹ́ ọjọ́ iwájú ẹ̀ ló ń rò ó kọ́ nípa ti Ọlọ́run, ó fẹ́ fi jèrè ọkàn. Àǹtí mi Ẹlẹ́yẹlé, sẹ́yìn fi ẹ̀yin máa ti dìrè wàláì tàlà mi ò mọ̀ pàṣẹ kọrin gospel láyé yìí tí bá dúpọ̀ ẹ̀ bá tún jáde wèrè kan wípé Báyọ̀wá kan gbé yín mọ́ra, yìí tó jọ payé pọ̀ lójọ tún yín ká. Àbí àti Bísọ́lá ọ̀gẹ̀, ẹ wá àwọn tó máa donate owó fún yín. Tẹ bá fẹ́ wá tó máa donate owó fún yín, kò dìgbà tẹ bá lọ ń blackmail èèyàn náà. Ẹ pé mo sọ fún yín nínú comment yẹn, ẹ pé ẹ̀yin complainant ń sìn. Irú ẹ̀yin complainant, ẹ lè complain fáwọn blogger ní sìn. Ẹ̀yin complainant, ẹ lè padà ké wọlé o. Wàláì tàlà, ẹ lè padà sunkún wọlé torí ẹ̀yin lẹ pé complainant báyìí. Ó dà pé orú ti mú mi bíbẹ̀, jẹ́ kí n jáde, orú ti mú mi bíbẹ̀. Àǹtí Ẹlẹ́yẹlé, àǹtí Ẹlẹ́yẹlé, wo bá ẹ lọ, àforí àfẹ́kùn máa bá ẹ lọ, ẹ jẹ́ kó rí yín ó pé máa bá ẹ lọ.
Ẹ̀gbọ́n yìí ṣe wá kó garùn báyìí tó torí Ọlọ́run, ó ṣe wá le tó yìí.
Ẹ jẹ́ kó rí yín ó pé o. Bá mi ṣí kíní yẹn tiẹ̀, àbí jẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ̀rẹ̀, bá mi ṣílẹ̀ kù jẹ́ bọ́lá wà náà bẹ̀rẹ̀ ẹ̀hẹ́n. Àǹtí Ẹlẹ́yẹlé, ẹ jẹ́ kí orí kí ni kí ó pé ẹ̀hẹ́n. Jẹ́ n bọ́ sí ibà, mo fẹ́ràn díẹ̀ bí ọ̀gbẹ́ni, don't disturb me, go get out of there, Bella will slap you. Àǹtí Ẹlẹ́yẹlé, go, ẹ jẹ́ kí orí yín pé. Gbogbo ìgbà tí ẹ bá ń ṣe ẹ máa yẹ program ní NTV 8, ẹ̀yin lọ́wọ́ ọ̀tún bàbá wa o, kò sí ètò máa ní nígbà yẹn o, but àti ìbò sọ́dọ̀kẹ̀ ó wá.
Yẹn wá ń pariwo òṣì, ẹ̀ ń pariwo ẹ̀jẹ̀ kẹ́kẹ́ ẹ̀jẹ̀ kẹ́kẹ́ ẹ̀jẹ̀ ẹ̀ṣọ́ ara yín o, because ẹ mọ̀ pé aláṣọ funfun lẹ́yìn méjèèjì. Kẹ má bàa fi àléébù ara yín tún fi dọ̀tí aláṣọ funfun ni mo ṣe ń pè yín ṣàkíyèsí. Ẹ stop ẹ o. Case Mohbad pẹ̀lú promoter tiẹ̀, ó yàtọ̀ sí case tiyín àti Báyọ̀wá o. Ṣe gbọ́ báwọn? Àbí ẹ̀yin èèyàn mi mọ̀ bí àwọn sọ̀rọ̀, bí àwọn ọ̀rọ̀ sọ náà, torí kò sí mi ò mọ tó ń ṣe àǹtí mi. Báyọ̀wá lu àǹtí Ẹlẹ́yẹlé ní jìbìtì of everything ni o. Ah, Báyọ̀wá lù wọ́n ní jìbìtì, ó ṣù ọ̀ṣà. Báyọ̀wá lù wọ́n ní jìbìtì. Ah, kò sí nǹkan tí Ẹlẹ́yẹlé ní tí Báyọ̀wá fẹ́ lù ní jìbìtì lára ẹ̀. Take it or you leave it. Bìsọ́lá Òkè ò ní nǹkan kan tí Báyọ̀wá fẹ́ jẹ lára ẹ̀. Ohun tí Báyọ̀wá fẹ́ jẹ lára Bìsọ́lá Òkè, òun ní ògo ẹ̀. Báyọ̀wá dẹ̀ ti jẹ́ nìyẹn. Àdìgbà tí Báyọ̀wá ti fi Bìsọ́lá Òkè sílẹ̀, ṣe ìgbọ́n mọ́ ni ó ti ògo ti tán. Olúwa, Bìsọ́lá Òkè, ó jẹ́ lọ́ máa gbàdúrà kó o lè tàn padà. Bùsọ́lá Òkè, ariwo wèrè tó ń parí kọ́ ló kù. Ariwo tó yẹ kó lọ máa pani lórí òkè, kó lọ máa bọ́ lọ́rùn sọ̀rọ̀, Olúwa, ògo ti sọnù lára mi, bá a dógò mi padà. Ó lọ gbàdúrà yẹn wèrè, ọlọ́mọ ṣe wèrè, ó ń pariwo property wèrè, ó ń pariwo kíní, ó ń pariwo YouTube. YouTube ṣé wọ́n ní bọ́ ìwọ ni bá Báyọ̀wá sí YouTube? Ìgbà tó ṣe wà lọ́dà Báyọ̀wá, ó lè forúkọ ẹ sí YouTube wọ́n dẹ̀ kó máa fi pawó ní ọ̀dà orin tó ń ṣe fún ẹ, kówó tiẹ̀ náà lè máa jáde. Lóò mọ̀ kọ́tà pé promoter ni àwa náà, èmi náà mo ní kankan, mi ò lè bí àwọn promoter ni. Ìgbà tí Báyọ̀wá sì wà ní nọ́mbà 16 of Mweko Street ni mo ti mọ̀. Tí Báyọ̀wá sì wà ní nọ́mbà 16 of Mweko Street ní Ìdúmọ̀tà ni mo ti mọ̀ Báyọ̀wá. Èmi lẹ́ni àkọ́kọ́ tí mo fẹ́ kọrin àríyá, orin àyà, ká máa fàyà sínú orin. Èmi lẹ́ni àkọ́kọ́ káàtà Tinúkẹ́ tó ṣe. Ọlọ́run ló ní bẹ́ẹ̀ ọ̀nà yẹn kì í ṣọ̀nà tèmi. Ọ̀fẹ́ náà mi pa nígbà tí mo dé lọ́jọ́ náà lọ́wọ́. Mo lè fi kọrin rí ẹ̀yin fans. Olórin kan kọrin, ó ní nítorí ògo ni o, nítorí ògo ni, òun tójú ológo bá rí o, nítorí ògo ni, àní nítorí ògo ni o, nítorí ògo ni o, òun tójú ológo bá rí o láyé, nítorí ògo ni. Àìmọye nǹkan lójú àti Ṣọlá àlìsí yẹn náà rí. Àti ibi Ṣọlá ọ̀kẹ́ mo lè kórìí ti dàrú ẹ̀rẹ̀ fẹ́ kínú bí mi. Ṣé ló ti concert kan tí Báyọ̀wá ṣe, ó yìnbọn ìdílé wà bẹ́ẹ̀, ẹ̀ àti Ṣọlá àlìsí wà bẹ́ẹ̀. Ṣé mo pé ẹ fi ẹ bùgá àti Ṣọlá àlìsí lọ́jọ́ yẹn, ẹ̀ ń ṣèṣe pé ẹ̀yin lẹ mọ Báyọ̀wá rí? Ṣé mo bẹ́ẹ̀ fídíò yẹn màá lọ gbé jáde fún yín. Ó ní fídíò yẹn lọ́hùn, ẹ̀yin àtàtì Ṣọlá àlìsí fẹ́ kọrin ni bí Báyọ̀wá ló produce iṣẹ́ yẹn. You were like jackie aunty. Ẹ̀ ń ṣe nípe ẹ̀ ṣẹ̀bẹ́ ẹ̀yin lẹ mọ Báyọ̀wá, ẹ̀yin lẹ mọ Báyọ̀wá. Now ẹ̀yin dà lẹ́nu ẹwà tí Ṣọlá àlìsí yẹn, ẹ wò lẹ́nu, òun kọrin tiẹ̀ fún ìgbélékè orúkọ Olúwa ni, ẹ̀yin kọrin tí yín fásí ayé. Ẹ̀ ní ẹ máa ń pọ̀ jù nígbà yẹn, tẹ́ máa ń pọ̀ jù, tètè yín máa ní pọ̀lọ̀pọ̀, tẹ́ máa ṣe gbogbo inú wèrè sórí. Báyọ̀wá ó lọ mú Ẹlẹ́yẹlé láti fi pawó ni. Iṣẹ́ Báyọ̀wá ni kó pawó. Tẹ́ bá lọ wò ó gbà kan, iṣẹ́ Báyọ̀wá ni kó dájà lẹ́ láàrin àwọn olórin, bí kó dájà lẹ́ láàrin Kollington àti Barrister. Èèyàn kúkúrú bìlì sí. Ṣé ẹ fẹ́ gbọ́? Àwa náà ti wà nídìí game yìí, ó ti pẹ́ gan. Iṣẹ́ Báyọ̀wá ni kó promote, kó produce, kó jáwó. Báyọ̀wá lọ mú Bísọ́lá Òkè from nowhere ni, ó dẹ̀ sọ́dì nǹkan tó sọ́dì. Báyọ̀wá lọ mú Bísọ́lá Òkè nítorí ẹ̀bùn tó rí lára Bísọ́lá Òkè, ó dẹ̀ fi owó maintain ẹ̀bùn yẹn kó bàa lè máa já owó fóun. Lára nǹkan tó ṣe òun ní YouTube tí Bísọ́lá Òkè ní ti tó pariwo pé ẹ̀ YouTube account òun wọ́n ń gbowó ń bẹ̀, ẹ̀ òun lẹ́ẹ̀kọ́ máa fún lówó, ìwọ lẹ́ẹ̀kọ́ máa fún, torí wọ́n lòṣì ọ̀dẹ̀, olè, olójú kòkòrò, olè, thief, gold digger, gold digger.
Ṣé Ṣé ó le tó yìí ni, uncle?
Gold digger.
Ẹ gbé sùúrù jẹ.
Ẹ mọ̀ pé Ọlọ́run ló wà lẹ́yìn yín nígbà yẹn, nígbà tí Báyọ̀wá rí yín, Ọlọ́run wá padà lẹ́yìn yín nìṣẹ́, wá ń pariwo lẹ́yìn kẹlẹ́ pé Ọlọ́run tó padà lẹ́yìn yín, ẹ wá ń pariwo Báyọ̀wá. Báyọ̀wá kọ̀, bàbá àdùnnú ni.
Ẹ bàbá ọ̀tún náà.
Ó mọ tí bàbá àdùnnú náà fi pariwo lórí Facebook ni. Ẹ Facebook tẹ̀ tí jáde nígbà yẹn, Facebook tí jáde nígbà yẹn. Every Sunday, Báyọ̀wá half hour. Bàbá àdùnnú rẹ o, ẹ bá mi pè é, ojú ti dé o, ẹ bá mi wọ jáde, ètò ti bẹ̀rẹ̀, èrè Báyọ̀wá rẹ̀ Entertainment Nigeria International. Bàbá ní bàbá sọ̀rọ̀ ẹ̀ di wèrè lórí ìwé omi ló ló kó mu kú ni. Ó mọ iye sáàmù tí Báyọ̀wá náà ń kà kẹ́yìn artist náà lè máa wá kó lè máa fi ń pawó. Ó wá ti sìn wá ń pariwo.
Àwọn agbẹ́tọ̀ wọn ní ẹ̀ bára yín sùn kò jà yín. Kí ló kàn? Ta ló bí léèrè yẹn? Ta ló bí léèrè bóyá bára yín sùn? Kí ló kàn sí wa pẹ̀lú yẹn? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o, ẹ má dòdò fẹ́lẹ́jà o. Ọ̀rọ̀ Mohbad la ṣe sọ lọ́wọ́ lórí social media. Bàbá Báyọ̀wá àti àǹtí mi Ẹlẹ́yẹlé, ẹ má gbé wèrè yín wá sórí ètò yìí, kẹ́ jẹ́ kí orí yín kí ó pé ṣẹgbọ́n.
Sọlá Òkè, ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún yín. Ó ti kọrin gbà kan, orin KNS. Ṣé gbogbo yín mọ Gbẹ́ngà Adéwùsì? Ẹ bá mọ Gbẹ́ngà Adéwùsì, say hi. Gbẹ́ngà Adéwùsì ló promote Bùsọ́lá Òkè ńgbà yẹn. Wọ́n wá jọ jẹ́ṣẹ́ ara wọn bá ṣe gbọ́. Gbẹ́ngà Adéwùsì ni promoter Bùsọ́lá. Ìjà ṣẹlẹ̀ lá, thank you, Báyọ̀wá Films. Ìjà ṣẹlẹ̀ láàrin wọn, on part ways. Bùsọ́lá Òkè, we cannot take that away from her. She's a very good Cherubim and Seraphim musician. She's a CNS. Ó tún máa wá ń kọrin gospel. She's very good. Yeah? Now, mo rí fídíò ẹ̀kan tó sọ pé ó ń ké. Ẹ bá mi tag ẹ̀. Bùsọ́lá Òkè, enough of your emotional blackmail. Bùsọ́lá Òkè, you are blackmailing the public emotionally.
Yéé.
I'm not gonna allow that.
Ó bá tán.
Ẹ lọ wá ṣẹṣẹ. Ẹ lọ wá ṣẹṣẹ.
Ó bá tán.
Next time tó bá gbé àwọn, I'm not talking about other people now. Either musician or eléré, just go lọ, Bíọ́lá, lọ sí WhatsApp group, ibẹ̀ ni kò bá gbé wọn sí, kẹjọba dáwó fún wọn. Bíọ́lá, ìwọ ṣe múnú owó ṣọ́ọ̀bù ẹ yẹn kó fi dáwó fún wọn. Ọlọ́gbọ́n ṣe bá ti ṣe musẹ́musẹ́ bí eku bẹ́ẹ̀ yẹn, àmọ́ àgàtà bàbá dánwò lẹ́yìn, àwọn ṣe ẹ̀yà ìyẹn Bíọ́lá nìyẹn o. Ẹ̀yà Bùsọ́lá Òkè, you are blackmailing the Nigerians emotionally just because you know Nigerians, they are emotional in nature. Ẹ bá mi tag Bíọ́lá Adébáyọ̀. Ẹ bá mi tag Bíọ́lá Adébáyọ̀. I saw one of her videos. Ó wá ń sunkún. Bùsọ́lá Òkè. Ẹ bá mi tag ẹ̀ tó bá síbi tó ṣẹ̀kẹ́ dídí bí àkàrà oṣù. Ẹlẹ́kẹ̀rẹ́ ìkó. I don't want to hear she's going through a lot.
Ah.
Nǹkan tí mo kórìíra jù láyé nìyẹn. She's going through a lot. Many Nigerians are going through a lot. Did you see anybody coming out to cry? Stop that now. I don't like when you say she's going through a lot. I am going through a lot. All of you that are watching me, you are going through a lot. Anybody that is in this world that is not going through a lot, throw them a stone. They are not human beings. Is it because you come online and smile? Everybody is going through a lot. Stop your shenanigans. Spare me your fuckeries. This is how they come online to exploit you, to take from you. And you lòṣì. They will come online with their crocodile tears. You say that they are going through a lot. Is she blind? Is she handicapped? Even the handicapped, they are making. Is she torí ọba gbé mọ́? Kó lọ ṣiṣẹ́ mi náà. She's not blind. Don't know what necessary. What is happening to her? No, ẹ sọ fún mi now. You are telling me she's going through a lot. Gbogbo Nigerians ló go through a lot. Ẹ jẹ́ ká fà á dáwà náà fún àlẹ́ ẹ̀sìn. Everything they come online for donation. Ṣé ṣé eré ni? Ẹ wọ́n máa sunkún wèrè kan. Táyé bá sún yẹ máa lọ sọ́mù náà. I am going through a lot. Everybody watching me is going through a lot. Ẹ fẹ́ pa wá ni. Àádẹ́ fún yín lówó náà tán. Àwọn ẹ̀ máa fi rọ̀bù ẹ̀ síwájú wa. Now let's continue. Ẹ bá mi pé Bíọ́lá Adébáyọ̀, Bíọ́lá Adébáyọ̀, Bíọ́lá, bọ́ síbí orí ìdí gbígbẹ. Bọ́ síbí, Bíọ́lá. Bíọ́lá Adébáyọ̀, let me tell you one thing now. You are deviating. Bíọ́lá Adébáyọ̀, you are deviating from your calling. Àjẹmọ̀ bí àwọn olùgbéra ẹ̀ tó láti gbà tó ti bọ́kọ̀ ẹ̀dá ló ti ń ṣe talk show. Ẹ bá ti bọ́kọ̀ ọjà tó yẹ ẹ bá máa ṣe talk show. Ẹ wá máa tó ṣe ìsọkọ yín, ẹni talk show lẹ́ ṣe. Bíọ́lá Adébáyọ̀, come here.
Bukky Jesse.
You are deviating.
Ṣọ́ ti ṣe ẹ̀ tẹ́lẹ̀ ni?
When you started, you started with kí lẹ máa ń pè kí ni ẹ̀ kọ́ máa sọ̀rọ̀. Ẹ bá mi sọ náà, kí lẹ máa ń pè kí ni ẹ̀ náà? The only reason I love you is because, oh, bọ́lá Bíọ́lá Adébáyọ̀, respect yourself. Podcast tí mo mọ̀ pé máa ń ṣe ìgbà wọn ní Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel lẹ́yìn sí ó lè ó kọ́lé, ó ralẹ̀, ó wá bọ́ta, ó ní kí Ògùn State governor kọ́ máa help àwọn tó fi gbowó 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 lọ́wọ́ society. Talk to me bẹ́ẹ̀ ni, it's talk to me tí mo sọ. Bíọ́lá Adébáyọ̀, when you started, you started well. You were doing podcast. Ìgbà wo ló dé Àgbàlá Gabriel, Bíọ́lá Adébáyọ̀? Tó bá ti rí pọ́n sunkún àbọ̀ fọkọ́lẹ̀ ọ̀dọ́ ẹlọ́bọ̀. Bíọ́lá Adébáyọ̀, jẹ́ kí orí ẹ pé. Podcast, Bíọ́lá Adébáyọ̀, when you started, you started podcast.
Wọ́n tún fọwọ́ ba Bíọ́lá náà.
Ìgbà wo ló di Àgbàlá Gabriel, Bíọ́lá Adébáyọ̀? When did you know yourself to Àgbàlá Gabriel? Tọ́lá ti wọ́wọ́ sí ọ̀dọ́ ẹlọ́bọ̀. Bíọ́lá, respect yourself. We are not mugun. Àwa náà a ní problem, gbogbo ala ní ìṣòro. Don't bring anybody coming online. Wọ́n sọ pé Bùsọ̀lá kéde ta, o ti gbé wá sí péjẹ lánàá. Bíọ́lá, you are an artist. Onítíátà yẹn, lọ bá onítíátà kò dáwó fún. Ẹ lọ bá Wàsíù kò dáwó fún. Ẹ lọ bá Gbẹ̀ngà Adéwùsì kò dáwó fún. Don't come online, we are managing here. Nigerians are managing. Are you people not shameless? Bíọ́lá Adébáyọ̀, ó wá gbé wá sórí Wọn kọ́ lọ ṣiṣẹ́ mi. People ṣẹ́ni in 5 years time, nǹkan modernize lójoojúmọ́ ni. Ayé ti kúrò láyé ayé ìgbà Noah, ayé ti kúrò láyé ìgbà bàbá Jésè ìyá rẹ̀ ni. Ayé modernize lójoojúmọ́ ni. Abẹ́ ẹ̀gbọ́n mi, if you think your line of music is not working, go on another line. Go on your, instead of you coming online, Bùsọ́lá Òkè tó wá sunkún lójoojúmọ́, wọ́n ti bẹ̀ kó kọrin, àwọn anáwó fún ẹ, at least àríkò ń ṣe kankan. We can encourage you from there. But you are not sick, o ò ní cancer, o ò ní kankan, o lọ́wọ́, o lẹ́sẹ̀, ojú ò fọ́. Wọ́n máa gbé ẹ, wọ́n máa sunkún, "I am going to a lot." I am orí yín burú, orí yín burú. We have no money to donate for you. Ẹ lọ wá ṣẹṣẹ, ẹ lọ wá ṣẹṣẹ. Bíọ́lá Adébáyọ̀, next time tó bá gbé àwọn, I'm not talking about other people now, either musician or eléré, just go lọ. Bíọ́lá, lọ sí WhatsApp group, ibẹ̀ ni kò bá gbé wọn sí, kẹjọba dáwó fún wọn. Bíọ́lá, ìwọ ṣe múnú owó ṣọ́ọ̀bù ẹ yẹn kó fi dáwó fún wọn. Ọlọ́gbọ́n ṣe bá ti ṣe musẹ́musẹ́ bí eku bẹ́ẹ̀ yẹn, àwọn àgàtà bàbá dánwò lẹ́yìn àwọn ṣe ẹ̀yà ìyẹn. Bíọ́lá nìyẹn o. Ẹ̀yà, so what happened? How did we get here? Ẹ̀yin ìka, ẹ̀yin náà lè máa kà fún wa. Àtijọ́ tó ti ṣiṣẹ́ àrílá rẹ̀, ẹjọ́ tó ti wà lóyìnbó àrílá rẹ̀, ẹjọ́ tó ti ní ṣọ́ọ̀bù sí Nàìjíríà àrílá rẹ̀, ẹ̀yin náà kọ́ ni ṣe máa jẹ́. 2 weeks ago lẹ́yìn ìgbà tí ajára wa Kúnlé Àfọ́dù bí ẹ̀ náà ṣe pawó ló ṣe pàṣàpọ̀ ẹ̀. Last week ló gbé ìyá ajára náà wá. Ṣẹ́yìn náà ní ká wá sí ìkùnì iṣẹ́ yá wèrè ni. Ẹ̀yin ọmọ ní tíátà, ẹ̀ lọ́ wá ṣẹ́ gidi ṣe, ẹ lọ́ wá ṣẹ́ gidi. Bùsọ́lá, tó bá tún wá sórí platform tó wá ké, I will come for you big.
Olómi, mo fẹ́ràn rẹ, fẹ́rẹ̀ dàbí èso àjàrà ní ọkàn mi.
Olúwo sì yóyó bá mi lùlù àlùjọ, everybody kó máa jó.
Sọ fún ọmọ Nàìjíríà, Báyọ̀ wá Gbẹ́ngà Adéwùsì, bàbá àtùnú, sọ fún gbogbo ọmọ Nàìjíríà, ìkíní, ìkejì, ìkẹta, ìkẹrin, ó tó bẹ́ẹ̀. But ìka àwọn promoter, they enslave you, they make you their everlasting slave. That was what happened with mo Báyọ̀wá Gbẹ́ngà Adéwùsì. Don't let me talk. Ọ̀rọ̀ ń gbénú mi gan tí mo lè sọ, àmọ́ ìwọ̀nba tí mo ti sọ yìí, mo ti ṣẹ̀yà mi. My mother told me never to talk. Wọ́n ní ìwà catch cruise. I saw your message, I copied it. Mo copy yẹ torí ọjọ́ iwájú. Several times wọ́n ti mú ìwé wá, ìwé ẹjọ́ pé kájọ pàdé ní court lẹ́ni intellectual property mi. You will not receive it. At the time, you didn't even have any address. Sọ fún ọmọ Nàìjíríà, Báyọ̀ wá Gbẹ́ngà Adéwùsì, bàbá àtùnú, sọ fún gbogbo ọmọ Nàìjíríà níbi tó ibi tó o ti fún mi gratitude mi, owó tó ń pa lórí YouTube, ibi tó o ti kówó ẹ̀ fún mi.
Pé
2007 mo ti kúrò Báyọ̀wá Films after tí mo ṣàṣeyọrí tán. In 2014 mo wá, when you were saying that, when I told you that pé ká ṣe orin mi jáde, pé people keep saying that pé, ah, ìwà àti Báyọ̀wá, ah, you are good together, pé ah, kíní kan o máa ẹ̀ mọ̀ báyẹn promote, and I came to you. I even brought people to beg you. Tó bá nìkan tó bá tó ń bí ẹnu lórí ọ̀rọ̀ mi, ṣé kí n máa dárúkọ gbogbo àwọn èèyàn jàǹkọ̀jàǹkọ̀jàǹkọ̀ tó wá bẹ́ẹ̀ ṣá? Ṣé kí n máa dárúkọ àwọn èèyàn kan jàǹkọ̀ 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 jàǹkọ̀?
Yá, wọ́n ní ẹ ò nítorí àwíjàre kí tó tọ́ lẹ́nu. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn lẹ́nu Báyọ̀wá Film Record International àti gbogbo àwọn tó tún sọ̀rọ̀ tó gbé ègé sí Bùsọ́lá Òkè Ẹlẹ́yẹlé. Ẹni pé òun náà tún jáde fún ara ẹ̀, ó tún sọ̀rọ̀, ó ní tóun bá ní kóun sọ̀rọ̀ ohun tó wà láàrin òun àti Báyọ̀wá, kí ló dé tí kò lè sọ? Àwọn èèyàn ń bú ẹ lọ́tún, àwọn èèyàn ń bú ẹ lọ́sìn. Tó bá dẹ̀ jẹ́ pé nǹkan wà láàrin òun àti Báyọ̀wá náà, sọ. Tí ò bá ti sí, dákẹ́. A lè torí àwíjàre kí tó tán lẹ́nu, dákẹ́. Ó ti wáyé, ó ti wáyé, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ó ti dórí íńtánẹ́ẹ̀tì, ó ti dórí íńtánẹ́ẹ̀tì. Àwọn tó máa bá yín fàjá, wọ́n ti bá yín fàjá, kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe sí mọ́. Ẹ jọ, gbogbo ojú tó ń wò mí, ẹni tó yọ ọmọ fún yín máa ń sọ kò kú ní gbé yín lọ́mọ lọ. Wàhálà ó kéré ó tóbi kò ní yà lọ́dẹ̀dẹ̀ yín. Ogun káwọ́ sórí fẹsẹ̀ janlẹ̀ kò mà ní jẹ́ tẹnìkọ̀ọ̀kan ẹ̀yin olólùfẹ́ mi. Ìdààmú ìdààbò tó máa wá dé, tó máa wá mú gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ máa wá gbé igba báárà, àtẹ̀mí náà tí mò ń bá yín sọ̀rọ̀ yìí tí máa gbé igba báárà, kò máa ní ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wa lágbára ọba mi Èdùmàrè. Ẹ ti rí ohun tó ju ẹni tó ń tọrọ owó ń rí, òun lẹ ti ń rí yìí o. Tó bá yẹ pé kò jáde wá tọrọ owó, kò pariwo síta pé yà ń jẹun, gbogbo àbùkù tó ń kan yìí kò mà ní kàn. But nígbà tó ti lè jáde wá ta, left and right, òun lọ̀rọ̀ lé ayé. Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Àwọn kan á pìtì, Àwọn kan á go against. Ẹ ti rí ilé ayé. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn kan ń pity ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Bá a dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn kan sọ fún pé bó bá lè kú kó kú, àtùkùtùkù ẹ lọ́nà ìgbà tó lówó lọ́wọ́, ta ló fi mọ̀? Ṣé bó fi ń ṣègbéraga ni? Ṣé bó fi ń bùgà ni? Ṣé bó fi ń ráìdì àwọn èèyàn ni? Òun náà lélẹ́yìí. Gbogbo àwọn olólùfẹ́ kan ni mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí, ẹ bá mi share fídíò yìí. Tẹ́ bá wá share ẹ̀ tán, ẹ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Ìwọ tó wá dé pígbà àkọ́kọ́ lélẹ́yìí tó kọ́ máa kọ sí péjì, wo báwọn èèyàn ṣe subscribe rẹpẹtẹ. What are you waiting for? Ìwọ náà join ilé aláyọ̀ kájọ máa jẹ̀gbádùn ètò yìí lọ. Mo tún ń padà bọ̀, ire o.